Ìjọba fẹ́ fi kún owó orí sìgá o. Bí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bá jẹ́ òótọ́, àjẹ́ pé àfikún yóò bá owó orí táwọn iléeṣẹ́ tó ń ṣe sìgá nílẹ̀ yìí yóò máa san sápò ìjọba. Wọ́n ní àfikún owó orí náà yóò gbé pẹ́ẹ́lí sókè sí i láti ìdá 30 sí 50. Ìdí pàtàkì tí wọ́n ní àwọn ṣe fẹ́ ṣe àfikún náà ni kó lè dín báwọn aráàlú ṣe ń mu sìgá náà kù nígbà gbogbo, èyí tí wọ́n sọ pé ó ń ṣe àkóbá ńlá fún ìlera ọ̀pọ̀ àwọn èèyàn láwùjọ wa báyìí. Nínú ọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá àgbà lẹ́ka iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ sìgá nílẹ̀ yìí lábẹ́ iléeṣẹ́ ètò ìlera lórílẹ̀‐èdè wa nílùú Àbújá, Dókítà Maigai Malau, lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ló ti sọ bẹ́ẹ̀ pé dandan ni kí owó orí gun sìgá mímu. Ó ní àwọn gbọ́dọ̀ ṣe àfikún owó orí sìgá kó lè rọrùn gidi fáwọn aláṣẹ ìjọba ilẹ̀ yìí láti lè gbógun ti sìgá mímu. Dókítà Maigai Malau ní bí ìjọba àpapọ̀ ilẹ̀ wa bá fẹ́ gbógun ti sìgá mímu tàbí dín báwọn kan ṣe ń mu sìgá náà kù báyìí, wọ́n nílò owó gidi gan láti ṣe bẹ́ẹ̀. Lára ọ̀nà kan gbòógì tá a sì fi lè rí àwọn owó ọ̀hún ni pé ká ṣe àfikún sówó orí táwọn iléeṣẹ́ tó ń ṣe sìgá nílẹ̀ yìí ń san lọ́dọọdún fúnjọba àpapọ̀. Ìjọba fẹ́ gbé owó ọ̀hún sókè láti ìdá 30 sí 50 báyìí. Èyí gan ló wà ní ìbámu àti ìlànà àjọ elétò ìlera àgbáyé tí wọ́n ń pè ní WHO. Wọ́n ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni yóò máa wá ọ̀nà tí yóò gbà láti fi wá owó tí yóò máa lò láti fi ṣe ìpolongo fáwọn aráàlú pé sìgá mímu kò dára. Wọ́n ní ìpalára tí kìí ṣe kékeré ló ń mú bá àwọn tó ń mú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.